Mankind. Ọlọ́ni ya ayúwa náà.
يا أيها الناس.
Mo pe gbogbo ẹni tí ń jẹ́ ènìyàn, inna khalaqnakum min
إنا خلقناكم من ذكر وأنثى.
Látara ọkùnrin àtobìnrin, gbogbo tí ń jẹ́ ènìyàn láyé, ọkùnrin àtobìnrin ló produce yín.
Allah.
Ẹ̀yìn lẹ́yìn lẹ̀sìn dé. Inna khalaqnakum min dhakari wa untha. Ìjẹ́nìyàn ló kọ́kọ́ dé kẹ́sìn tó dé. Wa ja'alnakum shu'uban wa
شعوبا وقبائل لتعارفوا.
Ọlọ́ni mo dá yín ní oríṣiríṣi tribe, oríṣiríṣi family, lita'arafu, just for recognition. Tribe tẹ́nìkan jẹ́ òsọ́dọ̀gá lórí mi. Ìlú Mọ́kà ni mo wà yìí. Ọmọ Lárúbáwá ò lè sọ fún mi pé òun lóore jù mí lọ wájú Ọlọ́run, nítorí pọ́jọ́ ọmọ Lárúbáwá tí ò sin lọ́hùn.
Allah.
Tẹ́mi bá sin lọ́hùn jùlọ, mo lóore níwájú ẹ̀, mo lóore níwájú Ọlọ́run jùlọ. Ọlọ́run ò fi yẹn, kò fi tó ọ̀rọ̀ ẹ̀sìn.
Allah.
Ìbáà jẹ́ family ànábì, tí ò bá ti sin lọ́hùn, kò lóore tó mi nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Àmọ́ tó bá dọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ humanity, ọ̀tọ̀ nìyẹn. Lìtàárọ̀fù, nǹkan méjì Ọlọ́run dá tí majority ò fura. Ọlọ́run fún wa ní language ká lè bá a ní àṣírí, ká mọ̀ jẹ́ pé gbogbo aláàmọ́jọ màṣírí ara wa tán. Ó dẹ̀ fún wa ní tribe ká lè mọ recognize ara wa ni o.
Allah.
Ó fún wa ní ẹ̀sìn ká lè bá a tún àárín ara wa ṣe. Ó fún wa ní ẹ̀sìn ká lè ní relationship pẹ̀lú Ọlọ́run lọ́nà tó gbàdá. Ẹ̀sìn nìkan ò wá lè jẹ́ ká ní relationship. Ìwà rere tá a bá hù, òun gangan ló máa jẹ́ ká ní relationship pẹ̀lú Ọlọ́run. Ẹ̀sìn ní ó ní ọ̀nà tá a gbà dọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ìwà rere tá a bá hù, òun ni ó jẹ́ kọ́lọ́run ó lè evaluate wa pé èèyàn rere ni wa.
لتعارفوا.
Béèyàn bá kírun torí ẹ̀ bá sí mọ́lẹ̀, èèyàn lọ Mẹ́kà ju bàálù lọ, tí ò bá níwà rẹ̀ bó ṣe ṣẹ̀sìn tóun nínú ẹni Ọlọ́run ọ̀rọ̀ mọ́ná ni ó wà.
لتعارفوا.
Inna akramakum indallahi atqakum.
إن أكرمكم عند الله أتقاكم.
The best among you, the most pious.
إن أكرمكم عند الله
أتقاكم.
Níjọ́ tí ànábì ti ń ṣoore, ànábì ṣe àwọn
Sallallahu
wasallam.
oore kan torí ẹ̀sìn, ó wá ṣe àwọn oore kan nítorí humanity, wọ́n dẹ̀ mú result wá. Ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel, nǹkan méjì ni. Ọ̀rọ̀ olóore, aṣoore, àtẹnimóore ọ̀kan nu. Ìkejì, intention wo lolóore fi ṣoore? Intention wo lẹni tó gbóore fi gba oore? Tá a bá máa yọ òdodo jáde, a máa pa òdodo, a dẹ̀ máa pa ẹ̀kọ́ tọ́lọ̀ ń fẹ́ ká kọ́ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ láyé.
Allah.
Ọ̀pọ̀ èèyàn ní ń lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí mẹ́sìn. Kí ló kan ẹ̀sìn níbẹ̀? Ọ̀rọ̀ láàrin aṣọ́ọ̀rì àtàmọ̀ọ́rì ni. Ọ̀rọ̀ ẹ̀sìn tí ń bẹ ńbẹ̀ ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ní náà ìyá yẹn kò jọra wọn. Ẹ wo retí ànábì ṣe gbogbo ẹlẹ́sìn, ìwà ní kẹ́ ẹ fi invite àwọn èèyàn sínú ẹ̀sìn. Ká lọ sí chọ́ọ̀chì ni, ìyẹn ọ̀sọ́ ẹnìyẹn dẹ́ni rè. Ká lọ mọ́sálásí kọ́ wá kírun, ìyẹn ọ̀sọ́ dẹ́ni rè. Àrùn ní Mẹ́kà, kò sẹ́ni yẹn dẹ́ni rè. Àgbọ̀n lọ Jerusalem, kò sẹ́ni yẹn dẹ́ni rè. Ṣé gbogbo ẹni tó lọ Mẹ́kà lọ tó wá Mẹ́kà wá sí ájì lẹ́ni rè ni? Ṣé gbogbo wọn lọ́lọ́run fi gba ájì wọn?
Allah.
Ṣé gbogbo ẹni ó lọ Jerusalem lẹ́ni rè ni? Ṣé gbogbo wọn ni wọ́n fi ni wọ́n tẹ̀lé ìlànà tí Jésù là kalẹ̀ fún wọn ni? Ìka ń wá Mẹ́kà, ẹni rè ń wà. Ìka ń lọ Jerusalem, ẹni rè ń lọ bẹ. Àwọn oní traditionalist, ìka ń bẹ nínú wọn, ẹni rè ń bẹ nínú wọn. Àmọ́ tí mo fẹ́ lò ní pé ẹ wọ́n tó ṣẹlẹ̀ nígbà yí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n pe arákùnrin kan ní Tumama, ọba àlù Yamama. Nílùú tí mo wà yìí níṣẹ̀lẹ̀ tá à ń wí, nílùú Medina ló ti ṣẹlẹ̀, tó jẹ́ ìkejì ìlú tí mo wà. Ẹ wo ọ̀nà tọ́lọ̀ ń gbàgbé tí ànábì gbà handle case yẹn with the interest in humanity. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Arákùnrin yẹn hate ànábì débi pé ó máa lérí kiri ni.
Sallallahu alayhi wa sallam.
Ọba yẹn dẹ̀ ní burúkú owó lọ́wọ́, ó dẹ̀ ní agbára àjọba. Ó máa lérí ni pé ọjọ́ tóun bá pàdé ànábì, tóun ọba pa ẹnìkan ní òun àtànábì, ó dọ̀rùn jọ̀nà.
Sallallahu
Ó dẹ̀ máa lérí pé ẹni tó bá lè bóun pa, iye bílíọ̀nù báyìí bẹ́lẹ̀ tó ń fún ní gbogbo ilẹ̀ Lárúbáwá gbà náà. Ìlú ẹ̀ ló ní ilẹ̀ tó lọ́ràá jù tó ń produce oúnjẹ fún gbogbo ilẹ̀ Lárúbáwá.
Tó bá bá ìlú kan jà, tó bá láàánú fún yín lóúnjẹ ńgbà yẹn, bí ọ̀pá ìlú náà. Arákùnrin yìí ọwọ́ alérí olóhùn wà ànábì lọ. Láàrin ibi títí lọ àtàwọn ọmọ ogun tí wọ́n tẹ̀lé, ó kàn ní káwọn ọmọ ogun dúró, òun fẹ́ dá wà fún ìṣẹ́jú díẹ̀, òun fẹ́ dá nǹkan kan rò. Báwọn alágbára sì máa ń ṣe. Bó ṣe sọnù nìyẹn, kò yé bó ṣe sọnù. Ó sọnù tí ò ráwọn ọmọ ogun mọ́, òun nìkan lókùn tí ń dárìn lọ. Bó ṣe kó sọ́wọ́ àwọn ọmọ ogun mùsùlùmí nìyẹn.
Allah.
Wọ́n bá arrest ẹ̀ lóhun nìkan láìsí security kan. Wọ́n wá mú lọ sílùú Mẹ̀dínà, wọ́n wá dájókòó, wọ́n dájókòó odidi ọba tó ti dọ̀daràn, torí wọ́n mọ̀ pé ní tí ń wá ànábì kiri tó fẹ́ pa ni. Ànábì wá jáde lásùbà, ànábì bàbá, ànábì wá sọ fún wọn pé ǹjẹ́ mẹ́ni tẹ́ ẹ mú yìí? Tùmáàmà ọba àlù Yàmáàmà tí ń lérí tó lóun ó pa mí nìyí. Ànábì wá bi léèrè, mọ́lá indaka ya Tùmáàmà, kí ló fẹ́ ṣe o? Ìwọ tó ló pa mí lọ́wọ́ ti tẹ̀ yìí, kí ló fẹ́ ká ṣe fún ọ? Ó wá nírí ànábì, ó ní kò sí nǹkan kan tí mo fẹ́ ju pé intactul taqtulu dàda mi. Ànábì tó bá fi bínú pa òun, ẹni tó yẹ kó jẹ pa tipẹ́tipẹ́ lòun o, torí Ọlọ́run nìkan ló mọyé mùsùlùmí tóun ti pa.
Allah.
Láìṣẹ̀ láìrò, ìwọ gángan lòun wá kiri tó ń fẹ́ pa. Intactul, tó bá pa òun, taqtulu dàda mi, ẹni tó ti lẹ́tọ̀ọ́ kó o pa lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ wà ntúnìín, tó o bá lè ṣàmójú kúrò, tó o lè ṣàánú, túnìín ala ṣàkìrìn, máa jẹ́ kó o mọ̀ pé ni tó o mórí ló sóore fún o.
Allah.
Máa jẹ́ kó o mọ̀ pé ni tó mórí ló sóore fún. Ànábì, in kunta turidul mala tu'ta, tó bá jẹ́ pé owó ló ń fẹ́, ràkúnmí tí wọ́n fi arrest òun yẹn, gbogbo ẹ̀yẹn owó tí ń bẹ ń bẹ, ó bọ́ gbogbo ẹni tí ń bẹ nílùú Mẹ̀dínà yìí. Máa fún ọ nílùú ẹ nínú ẹ̀ tó bá fẹ́ sọ tó fẹ́ surprise ẹ máa fún ẹ. Ànábì wa rẹ̀ ni, ànábì ní ọgbẹ̀sìn, olóhùn ọgbà Islam. Ànábì kò wájú ẹ, ànábì ní ẹ fún lóúnjẹ, ẹ fún ní tí ó mu, ẹ tú okùn kúrò lọ́wọ́ rẹ̀, ẹ kàn máa sọ ni. Ó dàárọ̀ ọjọ́ kejì, ànábì tún lọ àṣùbà, ànábì tún bá ń bẹ̀, ànábì tún ní madha indaka ya Tumama, kí ló fẹ́ ká ṣe fún ọ ìwọ Tumama? Ó ní bí mo ṣe wí lánàá náà mo tún wí, ntẹ́tùl tẹ́tùl dáadáa mi, tó o bá pa àwọn ẹni tó ti yẹ kó pa tipẹ́ lò.
Allah.
Àmọ́ wà ń túnìín túnìín ala ṣàkìrì, tó o bá lè ṣàánú, tó o lè fara dẹ̀hún, tó o lè tún un sílẹ̀ láì gba Islam, ọ gbà pé ni tó mọ̀ọ́rẹ́ ló sóore fún.
Allah.
Ó dijọ́ kẹta, ànábì tún wá bá, ó tún sọ the same thing. Ó ní mi ò ṣe Islam, àmọ́ tó o bá sóore fún mi lórí àìgbẹ̀sìn rẹ, màá jẹ́ kó o mọ̀ pé ni tó mọ̀ọ́rẹ́ ló sóore fún. Ànábì bá ní ẹ tú sílẹ̀, ẹtúlẹ̀ ẹtúlẹ̀, atliku Tumama, ẹtúlẹ̀, ẹ jẹ́ kó máa lọ, ẹ free, give him freedom, return his freedom to him, let him go. Tumama rògbòn ó rò pa ànábì ń ṣeré ni, ńlọba dìde. Gbogbo àwọn sàábà ń wojú ara wọn, ànábì sóore fẹ́ni tí kìí ṣe mùsùlùmí lẹ́ni tó yẹ kó pa. Lọ́ba dìde, ó ní bo ní ilé ìwẹ̀ wà? Wọ́n ní ilé ìwẹ̀ ni. Ó ní ẹ jẹ́ ń lọ wẹ̀, ṣé mo lè lọ wẹ̀? Ànábì ní lọ wẹ̀. Ó sì tún bọ́ ilé ìwẹ̀, ó tún wẹ̀, ó tún máa sọ sára. Olóúnjẹ tán gbé fún mi láàárọ̀ yìí ní, ṣé mo lè jẹ? Ànábì ní jẹ. Ó tún jẹun tán, ó ní mo fẹ́ máa lọ. Ànábì ló dàbọ̀, Ọlọ́run sọ pàdé wa. Lọ́ba dìde ní bá ń lọ, ọwọ́ àlọ́ ó ti tó bí 1 hour, lọ́wọ́ àrò gbogbo ohun tó ṣẹlẹ̀, lọ́wọ́ àpàdà wá bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ànábì, mo rí i pé ó ṣoore, kì í ṣe pé nítorí ẹ̀sìn rẹ ló fi ṣoore. Ó ṣoore ní tìtorí ènìyàn sí ènìyàn, ó ṣoore ní tìtorí Ọlọ́run rẹ. Mi mọ̀ pé bẹ́sìn rẹ ṣe dáa tó ní. Ashhadu an la ilaha illallah. Ẹ̀sìn tí mo ní mi ò gbà by force, màá wá gbà peacefully nísìn.
Allah.
Mo wá ń sọ fún ẹ, gbogbo ẹni tó bá dojú ìjà kọ ẹ látẹ̀yìn lọ, ó di ọ̀tá èmi Tùmọ́mọ́ ọba àlù Yàmámà.
Allah.
Wọ́n lànàbì mọ̀ ń lọ ìlú Mọ́kà, lọ́wọ́ fi tẹ̀ òun. Òun lọ bẹ̀ láti lọ ṣe mítìn pẹ̀lú àwọn tí wọ́n jọ̀tá rẹ̀, báwọn ó sì tún mú ọ lòun lọ ṣe o. Àmọ́ nísìn màá wá lọ sí nǹkan tó ní jẹ́ umra, torí bí tí wọ́n tèmi mọ́lẹ̀ sí, òun gbúrò po sọ pé àṣẹ ti wá pé kẹ́ ẹ máa ṣe umra. Mo fẹ́ lọ ṣe umra tó wí mu, kí ni màá máa wí tí n bá débẹ̀, tí n bá dé ìlú Mọ́kà? Ẹnìkan ò tí ì ṣe umra rí síwájú arákùnrin tá a wí. Is the first tí kìíní yẹn bá ń gbóná olè tán èsì yẹn. Òun ní àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe umra.
Ó wá ní ànábì, kí ni màá máa wí? Ànábì ní tó bá lẹ́yìn ìgbà tó bá gbé ìráàmù tán, tó bá dé ìlú Maka, ní tó gbọ́dọ̀ máa wí láti bí o ti gbé ìráàmù, máa sọ pé labbaika Allahumma labbaik, labbaika la sharika laka labbaik,
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
Gbólóhùn tá à ń wí yẹn ni tó kọ́kọ́ wí láyé nu.
Allah.
Ànábì ló kọ́, àmọ́ òun ló kọ́kọ́ wí wọ̀lú Maka.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ó wá wọ̀lú Maka ní gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ànábì dà jáde pé èèyàn wá dé o, èèyàn wá dé tá a ti ń retí. Wọ́n kàn gbọ́n tí ń sọ jáde lẹ́nu ni pé tí ń sọ jáde lẹ́nu yìí ó ti yàtọ̀ sí nǹkan táwọn expect.
Allah.
Ó tún wá lérí ń bẹ̀. Ó ní mò ń sọ fún yín o, láti àsìkò yìí lọ oúnjẹ tí ń wọ̀lú Maka máa cut ẹ̀ off. Ebi ní ọ̀pá gbogbo yín kú àfi tẹ́ ẹ bá gbà fún ànábì.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ará Maka bá tún sáré ránṣẹ́ sànábì ìrìn ọ̀sẹ̀ kan. Ṣé wọ́n lo ní kí tùmọ̀ọ́mọ̀ wá fi fi pa àwọn aráàlú ẹ̀, àwọn ẹ̀jẹ̀ rẹ̀, àwọn fámìlì ẹ̀ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Ànábì wa ránṣẹ́ padà sí tùmọ̀ọ́mà pé tó bá jẹ́ pé Ọlọ́run ló ń sìn lóòótọ́, ò gbọ́dọ̀ dá nǹkan kan dúró nínú supply ìlú Maka.
Allah.
Ẹ wo ìwà tí ànábì fi pe àwọn èèyàn sójú ọ̀nà tọ́lọ́run. Nítorí náà, dúpẹ́ fọlọ́run rẹ ọ̀rẹ́ wa, dúpẹ́ fún ní sábàbí ọ̀rẹ́ wa, bẹ́ẹ̀rù dúpẹ́ àná ò yóò gbà mìíràn, dúpẹ́ fọlọ́run rẹ ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa. Ṣùgbọ́n ó dúpẹ́ fọlọ́run rẹ̀ ọ̀rẹ́ wa. Dúpẹ́ fòní sábàbí ọ̀rẹ́ wa.
Dúpẹ́ fún ní sábàbí ọ̀rẹ́, bẹ́ẹ̀rù dúpẹ́ àná yóò gbà mìíràn.
Bẹ̀rù dúpẹ́ àná yóò gbà mìíràn. Dúpẹ́ fọlọ́run rẹ̀ ọ̀rẹ́ wa.
Nínú nǹkan tó dájú nílé ayé tá a wà yìí, a máa kọjá lára ara wa láti kọ̀tàn, ìtàn là ń kọ.
Allah.
Àgbàlá Gabriel ọkọ̀ tàn. Tí wọ́n bá ń sọ ìtàn Àgbàlá Gabriel, ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tóun kò lè kúrò nínú ìtàn rẹ̀ mọ́ láyé. Mo ń bọ̀.
Annasu linnasi.
Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tó bí ìgbà eku dúró lẹ́gbẹ̀ẹ́ erin lẹ́gbẹ̀ẹ́ Àgbàlá Gabriel, wọn gbọ́dọ̀ mọ́ sọ̀tàn Gabriel, Àgbàlá Gabriel mọ́tàn ayé ẹ̀.
Allah.
Àwọn méjèèjì ti kọ, wọ́n ti jọ kọ ìtàn nípa ayé ara wọn.
Allah.
Ẹni tó bá ní lẹ́sẹ̀ títì níbi a ti ń ta chájà tó dẹ̀ pé mi tó ní mo fẹ́ ṣe ẹ́ lóore, wá bá mi, kódà bó ní wá bóun church, ó ti ṣe lóore. Ìwà ìmoore ò gbọ́dọ̀ tẹ̀lé. Islam ò support ìwà ìmoore àtọ́. O lè mọ́ sẹ̀sìn ẹni tó ṣoore fún ẹ. Bárakùnrin yẹn ò ṣe rẹ́dì láti gba Islam, kò ṣe dandan kó ṣe ẹ̀sìn Christianity, bẹ́ẹ̀ o gbọ́dọ̀ moore fẹ́ni tó ṣoore. Ẹ̀yin méjèèjì lọ́lọ́run fẹ́ dán wò. Ọlọ́run fẹ́ dán Àgbàlá Gabriel lù lára Muyideen pé ó pera ẹlẹ́ni Ọlọ́run, sówù ẹni Ọlọ́run yẹn délẹ̀, àbó rò pé wọ́n lọ gbọ́n. Ó yẹ kí wòlíì Gabriel, Àgbàlá Gabriel ọmọ wípé ń bẹnu àwọn pásítọ̀ táwọn jọ ń jí sí Ọlọ́run tí wọ́n ń jẹ́ lọ́sẹ̀ o, kó fọgbọ́n ṣe tí ń ṣe bẹ̀lẹ̀, kó paná gbogbo tí ń bẹ, kó paná ná dandan yìí. Ọlọ́run fẹ́ ló incident fi promote ẹni o. Tí ò bá wá tètè grasp promotion yẹn, ó lè di nǹkan mìíràn níwájú Ọlọ́run.
Allah.
Àfi kó forgive ọmọkùnrin yẹn gbogbo nítorí ó ṣe. Kí Muyideen ó sì mọ̀ wípé Ọlọ́run fẹ́ dán wò látara Gabriel, wòlíì Àgbàlá Gabriel, tí ò bá fẹ́ kó wà nínú tàn òun pé aláìmoore lòun.
Allah.
Ọlọ́run kì í support aláìmoore. Ànábì kì í support aláìmoore.
Alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
I feel the pain of Àgbàlá Gabriel torí pé ohun tó ti ṣe mí rí ni.
Allah.
Ló jẹ́ kí n sọ níjọ́ tí mo ń present mọ́tò fún chief driver mi pé a ti ṣoore fáwọn kan tí wọn ò mọ̀. Ó dídì ìtàn ayé mi ni tí ò ṣe yọ kúrò nínú ìtàn ayé mi. Pàjọ ń tẹ̀léra wa kò ní kí n ṣoore fún yẹn lẹ́yìn tá a bá jọ lóde kí n pín tó bá kan ọkọ̀ bá tiẹ̀ lọ. Nítorí bá mú mi tí mo tọwọ́ bà kó tí mo ní nìṣó ní Mákà, oore ni mo ṣe. Nítorí bá mú mi tí mo ra mọ́tò fún yàn, oore ni mo ṣe. Tó mú mi tí mo kọ́lé fún yàn, oore ni mo ṣe. Màmá ẹ̀ fẹ́ lọ Mákà, sọ fún màmá ẹ̀ kó nìṣó, oore ni mo ṣe. Àfa kọ́hún ní kéwú, ó fẹ́ lọ Mákà, sọ fún kó nìṣó, oore ni mo ṣe.
Allah.
Àmọ́ ń jọ àdánwò dé, gbogbo ẹni àwọn apá kan àwọn tí mo ṣoore fún yìí, àwọn tí mo fojú sí lára jù pé ẹ̀mí mi ni wọ́n, àwọn ní ẹ̀dálẹ̀ mi.
Allah.
Kí wòlíì Àgbàlá Gabriel kó lọ fura, ẹnìkan gbọ́dọ̀ wà nínú àwọn tí wọ́n jọ ń jẹ́ ìjọ kan náà Tí ń bẹ lábẹ́ rẹ̀, tí ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, tó jẹ́ kó lọ instigate àwọn èèyàn báyìí. Tí ò bá tètè fura, Muyideen ò ní tán lẹ́yìn Muyideen o.
Allah.
Muyideen mi tó ń bọ̀, ọmọkùnrin yẹn lè má fẹ́ ṣe nǹkan tó ṣe yẹn, kó jẹ́ pé nìkan ló instigate ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ewúrẹ́ elékuru kan tó bá já wọ agbo ewúrẹ́ elékuru, yóò kó tí ẹran majority ẹni tó kù.
Allah.
Ẹni yẹn ni kó lọ study pé ta ni ewúrẹ́ elékuru tó wọnú ìjọ òun. Kì í ṣe Muyideen ní ewúrẹ́ elékuru o, ẹnìkan ni ló mislead ẹ. Ewúrẹ́ elékuru kan ló wọnú ìjọ tèmi nígbà yẹn. Tí Fúlàní ò bá lóògùn, á béèrè lọ́wọ́ ẹ̀ pé sọ́sì ẹ rí. Gbogbo kidnapping ọmọ tán ṣe fún mi nígbà yẹn, ewúrẹ́ elékuru yẹn náà ni.
Allah.
Òun ló jábọ́ sọ́wọ́ àwọn yòókù táwọn ń ya kámẹ́rà pé ṣe báwọn lọ gbowó hájì lọ́wọ́ ẹnìkan níjọba yìí, èló ló fáwọn níbẹ̀, làwọn fi rò pé bóyá owó ń bẹ lé mi ń ló pọ̀ sí i pé wọ́n kidnap. This same ewúrẹ́ elékuru ló kó sínú àwọn tí mo trust jù pé ṣé bá ṣe máa báyé lọ náà nì, ṣé bá ṣe máa ṣe kinní nì. Nínú Rọmọdọ́nà tá a fẹ́ ṣe wá sí téèyàn owó ẹ̀yìn ní mi rẹ́ nìkan kan mọ́. Wọ́n gba orí afẹ́fẹ́, ọ̀rọ̀ burúkú wo ni wọ́n sọ pa mi tán gbà náà lọ.
Allah.
Àwọn wá dà lónìí, ọ̀rọ̀ tí wọ́n sọ náà dà lónìí. Ah, tó bá jẹ́ pé ọ̀rọ̀ burúkú kì í jẹ́yàn jẹ́ nǹkan láyé ni, kò yẹ kí wọ́n gbúrò rú mi yìí mọ́. Àmọ́ àánú Ọlọ́run kọjá gbogbo ẹ̀.
Allah.
Tọrọ lọ́run rí àníyàn mi pé mi ìsàbùrú fún wọn. Mo rí inú èèyàn tó sọ fún mi nígbà náà, tó pè mí, ẹnìyẹn máa ń tẹ̀lé mi lọ àjì lọ́dọọdún. Àsóhun náà ń wà nínú àwọn tó ń sọ pé akéwù gba góòlù kì í sàfáà, kò mọ kéwù, lágbájá ní kọ́ ní kéwù. Èdè yẹn, láńgbèjì yẹn ló fà á tí irú ọmọ mi yìí sáàsì ní tó fi lè máa dáná sí fún mi lẹ́nu. Àwọn àfáà tí wọ́n mọ kéwù, tí wọ́n ní masters ní Saudi Arabia, wọ́n wà nínú àwọn tíṣà lè kéwù mi. Gbogbo wọn náà dìde pé àwọn ọba mi dáná sí. Mo ní rárá, àwọn tí kéwù wọn ò tó nǹkan ni mo fẹ́ proof point mi.
Allah.
Ẹni mo àwọn tó tẹ̀lé mi lọ ájì 11 àbí 12 tó jáde tó ní mi fóun láyé ju ₦50,000 lọ rí. Àdánwò wo lọ́kàn yẹn? Ajá elékuru yẹn kò sí èbú tí ò bú mi tán, òun ló tó ń bú mi tò ní dáná ọ̀sẹ̀ yìí, kò tí ì bú mi lẹ́yìn.
Allah.
Tí mo dẹ̀ ń bí Ọlọ́run pé Ọlọ́run fún mi láǹfààní kọ́mọ yìí ó lè jẹ ìyà kó tó kú láyé. Ajá elékuru ni láti ọjọ́ náà dòní àárọ̀ yìí, wọ́n dé airport débi pé wọ́n dé Saudi.
Allah.
Dòní àárọ̀ yìí, ń bẹ nínú ọ̀rẹ́ tó súnmọ́ mi bíi san ọ̀rùn lọ́rẹ̀ tí mo gbàgbọ́ tán yányán. Ọ̀rẹ́ yẹn náà ló dẹ ẹni tó wá gba owó hájì lọ́wọ́ mi, over ₦100 million. Ńgbọ́ ọ̀rọ̀ délẹ̀ tán, olóhùn ọ̀mẹ́ nìyẹn rí. Ohun yìí kan náà ní kó àwọn ọmọ yẹn sòdì pé ká máa bú mi lórí íńtánẹ́ẹ̀tì.
Allah.
Ọ̀rẹ́ tá a sì close jù ni. Ọ̀rẹ́ yẹn náà ń kọ́ lé ní. Ó tan àwọn ọmọ yẹn, ó tan ajá elékuru yẹn, ó lóun ọkọ̀ lé epo fún un. Àsóhun gangan ọ̀dá lé gáàsì ní àṣeyàwó ẹ̀ lónìí. Lónìí ń bo lọ́wọ́ akọ́lé epo náà sí tó fi jẹ́ kán takò mí. Ẹni tó lóun ọ̀ra ọkọ̀ fún yàn, òun náà ọ̀dá ọkọ̀ ní dòní àárọ̀ yìí, ọkọ̀ ẹ ti ẹ̀rọ mi ló ń lò kiri dòní àárọ̀ yà àdúrà rẹ̀ ọ̀gbà. Ẹni tó pẹ́ nílùú òyìnbó bí ìgbà tí bí ilẹ̀ Gálílì, kí ló hàn nù ayé ẹ̀?
Allah.
Àgbàlá Gabriel, lọ fọkàn balẹ̀. Àníyàn tó fi ṣe oore ni kó lọ yẹ̀wò. Táníyàn yẹn ọba ti burú, o lè ṣubú o. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. It's a matter of aṣóore àtẹ̀yìn aṣóore fún. Ẹ wá rí dúpẹ́ fọlọ́run rẹ̀.
Ọ̀rẹ́ wa, dúpẹ́ fòní sábàbí ọ̀rẹ́ wa. Bẹ̀rù dúpẹ́ àná yóò gbà mìíràn. Dúpẹ́ fọlọ́run rẹ̀ ọ̀rẹ́ wa.
Ọmọ ìyá mi, orí a máa dibi, ibi a máa dóore.
Allah.
Orí a máa dibi nítorí kọ́lọ̀ wọn lè gbé èèyàn sókè. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí mo sọ lọ yẹn, ó jẹ́ kan nínú sábàbí tó fà mí sókè.
Allah.
Níjọ́ náà tí mo ń fèsì àdánwò yẹn, mo rò pé tí ó pa mí run. Àṣọ oore ń bẹ lábẹ́ ẹbí, oore ń bẹ lábẹ́ ẹbí. Ọlọ́run fẹ́ rèsì mi sókè, ó fẹ́ ti àwọn nǹkan lọlẹ̀ nítorí ìwà ìmoore.
Allah.
Wòlíì Àgbàlá Gabriel, fọkànbalẹ̀ táníyàn rẹ bá dá lórí oore tó ṣe. Àmọ́ o, èébú àná kì í èébú alábàáhùn kì í gbé èébú àná ẹ̀. Wòlíì Àgbàlá Gabriel, tó bá rẹ́ni bẹ́ẹ̀ sòdodo ọ̀rọ̀, ẹ̀yin méjèèjì ńlẹ̀ léèbú o.
Ìtàn sì lè má padà kọ́ńtọ́ da nípa ẹ̀yin méjèèjì.
Allah.
Lọ́nà wo ni ọ̀jẹ̀bi ṣe bó sóore ni? Bẹ́ẹ̀ ni, àmọ́ bó ló ṣe fẹ́ proof pastorship ẹ àti leadership ẹ nígbà tó o bá lè gbé ẹni yẹn mọ́ra, tó bá tọrọ àforíjì, tó bá with that condition, tó bá tọrọ àforíjì, tí o bá tọrọ àforíjì, ò nídìí ẹ̀ nínú ayé. Àwọn tá a sọ fún lánàá pé ẹ múra yín wálẹ̀, ẹ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn tó jù yín lọ tí wọn ò gbọ́, èní ń kọ́. Àwọn ará íńtánẹ́ẹ̀tì wọ́n tìyàn wo ni wọ́n kó. Ọlọ́run ló mọ iye ẹni tó jẹ́ pé àwọn sọ̀pọ́tà orí íńtánẹ́ẹ̀tì yẹn kó ibú ba lẹ́nu tí wọ́n dé ní kankan tí wọ́n ṣe fún un ayé. Tí wọ́n bá ṣe nǹkan fún lẹ́nu nítorí pé wọ́n fẹ́ tí ẹnìkan ṣubú ni.
Allah.
Àgbàlá Gabriel, ṣọ́ra, tètè ronú pìwàdà. Ọlọ́run rẹ ló dán ẹ wò. Bó o ló ṣe fẹ́ sọ fọlọ́run kó o gbọ́njọ Ọlọ́run lọ lórí tí ń bẹ́lẹ̀? Bó o ló ṣe fẹ́ sọ fọlọ́run kó o gbọ́njọ Ọlọ́run lọ? Ká lọ mọ̀ yí pé àwọn àṣìṣe kan bẹ tó wà láàrin àwọn àfáà àtàwọn pásítọ̀ tí ò bá ìgbà mú mọ́. Ká yọ ẹgbà ká máa lùyàn kò bá ìgbà mú mọ́, èèyàn lè lọ ẹ̀wọ̀n nítorí ẹ̀.
Allah.
Máa yọ ẹgbà kó o máa lùyàn anyhow láì jẹ́ kó ń tọ̀hún sẹ̀. Ká máa gbàgbọ́ pé ẹ̀mí èṣù kan ń bẹ lára ènìyàn. Ẹ yọ ẹgbà ká ẹ lé ẹ̀mí èṣù jáde, ó lè di àdánwò. Wàláyé, ó lè di àdánwò. Àwọn àwà tí ò bá bá ìgbà mú, ẹ jẹ́ ká pààtì. Bó o láṣẹ sóore fún yàn táwa dájọba lẹ̀, táwa ní ká máa fi lẹ́gba, ibo náà ti ṣerú ẹ̀?
Allah.
It's never done anywhere. Bẹ́yẹn bá ń wúwà bẹ́ẹ̀, kò ní jẹ́ kẹ́ni aṣoore fún gan ó mọ̀ọ́re, kò dẹ̀ ní jẹ́ káwọn èèyàn ó rí dáadáa tá a ṣe fún mọ́. Tó bá wà nù ṣe sí tẹ́lẹ̀, wòlíì Gabriel, ẹ lọ change ẹ̀. Tẹ́ ẹ bá wá change ẹ̀ tán, wá súnmọ́ náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé wòlíì Gabriel, Àgbàlá Gabriel náà ti ṣe Ọlọ́run níbì kan, lọ́lọ́run kan fi yẹn dán o. Tí ó bá jẹ́ni tó ṣe Ọlọ́run, tíráyà ló dé, Ọlọ́run fẹ́ dán o.
Allah.
Ọ̀nà wo ló fi wá pàṣẹ iwájú Ọlọ́run? Fa ọmọ yẹn mọ́ra padà. N tó máa ń dun àṣà eagle, tó máa ń dùn jù ni kó mú kó já wá látòkè láti wá catch prey òròmọdìẹ. Wá fẹ́ gbé lókè, kíkiní wọn wá jábọ́ lọ́wọ́ ẹ̀, ó rí i pé yóò tún sáré padà ní kíkiní yẹn ó tó balẹ̀, òun yóò délẹ̀ sí, torí pọ́n mọ̀ pé àṣeyọrí kan ló fẹ́ bọ́ mọ́ òun lọ́wọ́ yẹn.
Allah.
Kò di dandan kí Muyideen ó ṣẹlẹ́sìn Christian. O ti make a mark in his life for life forever. Tó o bá fẹ́ rubbish dáadáa tó ṣe fún, calm down. Tó bá tọrọ àforíjì, gbà padà. Àríwú eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹlòmíì ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ń sọ pé ọ̀gá, tẹ́ ẹ bá gba ọmọ yìí padà, òun ló máa pa yín, òun gángan lè ṣe tó burú ju tiẹ̀ lọ́lọ́la.
Allah.
Dúpẹ́ fọlọ́run rẹ̀.
Ọ̀rẹ́ wa, dúpẹ́ kò ní sábàbí ọ̀rẹ́. Bẹ́rù dúpẹ́ àná yóò gbà mìíràn, dúpẹ́ fọlọ́run rẹ̀ ọ̀rẹ́ wa.
Fi bàdíwí wà fi àdọ̀rẹ́.
Bàdùn líbàdé wà ẹ́ lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú. Bàdùn líbàdé wà ẹ́ lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú.
Àgbàlá Gabriel ò tí ì láṣeyọrí.
Anẹ́sùn línnẹ́sì
Gbogbo oore tó ṣe fún ìdí yẹn, kò tí ì ṣàṣeyọrí bẹ́ẹ̀.
fi bàdíwí wà fi àdọ̀rí.
Ọmọkùnrin yóò ti wà mentally balanced up till today.
Allah.
Èèyàn ń ta tẹ́tẹ́, ó ń fa sìgá, ó ń fa gbóhùn tó sọ fún ọ níbi ẹjọ́ pàdé náà nù. Ó tí ì láṣeyọrí lórí ẹ̀, changes ọba ìgbésí ayé ẹ̀.
Anẹ́sùn línnẹ́sì fi.
Ilé tó kọ́ fún un, mọ́ bọ̀, kó o má kọ́lé fún un, kó o má fún níyàwó, kó o má ṣe gbogbo oore tó o ṣe fún un, kó o kàn change life ẹ̀, kó pa gbogbo nǹkan yẹn tì, kó lè ronú kí lọ́kàn nínú ayé mi. Ó pè rẹ̀ ju gbogbo nǹkan tá a ṣe fún yìí lọ.
Allah.
Àṣeyọrí yẹn ò tí ì dé, àfi kó o má jẹ́ kán rob ẹ of that success. Pé padà, àṣeyọrí yẹn wá ṣe, ó ti tọrọ àforíjì, inú gbogbo èèyàn dùn. Àgbàlá Gabriel, tó o bá tètè ṣe tó yẹ kó o ṣe, àìmọye ọ̀rẹ́ ọ̀dọ̀ta o, àìmọye ẹni tó padà pass through wọn, tara yóò sọ ẹ́ dọ̀tá wọn. Nínú wọn lórí Yomi Hamzat, ó padà pass through rẹ̀. Aráyé fẹ́ sọ ẹ́ dọ̀tá Oríyọmí Hamzat pẹ̀lú intention tó dáa tó ní. Presentation rẹ̀ ó lè má go down well with you. He has good intention. Ẹni tẹ́ẹ̀tún jọ pàdé, tẹ́jọ ṣe dáadáa nú ayé lórí Yomi Hamzat.
Allah.
Má jẹ́ kí ọ̀rọ̀ yóò sọ ẹ́ dọ̀tá majority èèyàn.
Nǹkan tí ò bá tó nǹkan tó bá fẹ́ sọ̀yàn dọ̀tá ayé, èèyàn máa ń paná kíní yẹn kíákíá kíákíá ni. Anáṣù lè ná sí.
Fi bàdíwé wá fi àdọ̀rẹ́ bàdún lè bàdé wáyé lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú bàdún lè bàdé wáyé lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú.
Kò sí tó burú kéèyàn tọ́jú ọmọ òrukàn nínú Quran. Ọlọ́ni kò sí tó burú kẹ́ni tí ń tọ́jú ọmọ òrukàn kó jẹ nínú nǹkan rẹ̀ o.
Allah.
Níwọ̀nba, kó jẹ níwọ̀nba, kó jẹ lọ́nà tó gbàdá, kì í sọ̀nà àjẹtán. Ẹlòmíín sọ pé ó fi méèkì orúkọ ni, ó fi méèkì owó ni. Ìbẹ́nu àwọn tó ń gba owó báyìí náà fáwọn èèyàn tí wọn ò kó fáwọn èèyàn náà.
Allah.
Àwọn èèyàn tí wọ́n dùn àwọn èèyàn nínú tí wọ́n fi mú wọn ní gàn lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n àjẹsẹ́ nǹkan kan padà. Ìwọ ṣe tiẹ̀, ayé rí náà. Kí ló dé tó ní tètè pé àṣeyọrí yìí padà? Nǹkan kankan ni pé mọ́ wà hell bent gbọ́dọ̀ dẹ̀ lẹ́sìn Christianity. No, sit here for humanity.
Allah.
Ẹni tí bá ń sọ̀rọ̀ nítorí ẹ̀sìn nìkan, àṣeyọrí wọn kì í last.
Allah.
Máa ṣe nǹkan torí tọlọ́run tó dá ẹni yẹn ni, not because of his religion. Ọmọ ìyá mi, dúpẹ́ fọlọ́run rẹ̀.
Ọ̀rẹ́ wa, dúpẹ́ fúnni sábàbí.
Ọ̀rẹ́ wa.
Bẹ̀rù dòpẹ́ àná yóò gbà mìíràn. Dúpẹ́ fọlọ́run rẹ̀, ọ̀rẹ́ wa.
Ẹ wá rí i, mo tún wá ń sọ fún Muyideen, ọba tó dá wa kórìíra aláìmoore nínú ẹni tọ́lọ́run máa ń torí rẹ̀ bínú téèyàn bá ṣẹ̀ wọ́n. Àkọ́kọ́, òun lẹni tó jẹ́ pé bàbá àtìyá tó bíyàn, ó máa ń bí Ọlọ́run nínú. Ẹlẹ́ẹ̀kẹ́, òun lẹni tó kọ́yàn níṣẹ́ láyé, tó fi ọ̀nà jẹ́ àti mú hàn yàn, ó máa ń bí Ọlọ́run nínú. Ẹlẹ́ẹ̀kẹta, òun lẹni tó ṣoore fún ni. Muyideen ní chájà ló ń tà náà. Ọwọ́ adẹ ń tó ṣẹlẹ̀ yóò sọ ẹ́ di celebrity, kò sọ ẹ́ di star at all. Ìtàn bú ní ọ̀pọ̀ lórí ẹ̀ tó o bá tètè calm down.
Allah.
Calm down, padà sọ́dọ̀ ẹni tó ṣoore fún ẹ. Tán bá lù ẹ ní bílálà, ara sacrifice gbà para sacrifice Ọlọ́run kọ́ kó ṣe láyé nù. Bí Àgbàlá Gabriel ló bá ní problem, mọ́jọ jẹ́ pé tù rẹ̀, mọ́jọ wà nínú tàn rẹ pé tù rẹ ló fi ní problem. Padà sí ọ̀rọ̀ pilẹ̀. Tó o bá fẹ́ ṣẹ̀sìn rẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Kóun náà má ṣoore nítorí ẹ̀sìn, kó ṣoore nítorí tọ́lọ́run ni.
Allah.
Ẹni tí ò bá mọ̀ọ́rẹ́ kọ́rọ̀ rẹ̀ ó má padà wá di wàkàyífà wàáwùjúkà wà á da atharu fàásìk. Arákùnrin kan níjọ́ kan, ó ń bẹ Ọlọ́run, àdúrà ò gbà. Ó wá ròpin, ó ní kú lọ́kàn báyìí tó ń lọ. Ló bá débi tí ó ti pokùnso nínú igbó, ó ti sokùn kó kì í bọ́rùn ní ejò kan bá jáde. Ejò yẹn wá sọ̀rọ̀ bí ènìyàn. Ó ní, "Lágbájá, má para rẹ o, òré sì kún wájú fún ẹ o."
Allah.
Tó o bá para ẹ. Ó ní màá máa wá, máa wá bíbà yìí jọ́ kẹta jọ́ kẹta, màá máa pọ góòlì jáde lẹ́nu fún ẹ, máa lọ tà á. Tó o bá ti pè mí, góòlù ó jáde, máa lọ tà á. Ó dolówó ṣé nítorí owó ló fi fẹ́ para ẹ?
Allah.
Lọ́ba pọ̀ góòlù kalẹ̀, lọ́ba lọ́ọ́ ta lóòótọ́, ló bá ń kó yìí bẹ̀ ní bá ń dolówó, ló bá dolówó òjijì. Nígbà òjijọ́ kan ló bá ròyìn pé, "Ah, ẹ̀gbọ́n náà, ejò lásán lásán ó sì máa wá control mi, màá máa lọ pé ejò for what? Àti pé tá a bá fẹ́ dolówó pátápátá, ká pa ejò yẹn náà, á rí àwọn góòlù míì kó jáde nínú fún ẹ̀. Á gbogbo góòlù tí ń pọ̀ díẹ̀díẹ̀ yẹn kan náà lákó jáde, á náà di sáànù." Ńlọba múra, ó lóun fẹ́ pa ejò. Ó pe ejò bí wọ́n ṣe pe ejò, lejò bá jáde. Lọ́ba mú àké, ó fẹ́ sá mọ́ ejò lórí. Apá kan bí ọrùn ẹ̀ ní àké yẹn bá díẹ̀ kékeré, ejò yẹn rọ́ padà.
Allah.
Ó wá padà sílẹ̀ nígbà tí òrejò pa, kò rí góòlù jọ yẹn gan gbà. Lọ́ba padà sílẹ̀, owó bá tán. Owó tá a bá nílé tá à ń ṣiṣẹ́ kún ló máa ń last. Owó tán lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tí wọ́n sọ fún pé kó lọ pa ejò, òun kálukú sá. Wàláhì, mo fi Ọlọ́run búra, tí nǹkan bá ń dán tí ń dùn làwọn èèyàn máa ń fẹ́ràn èèyàn o. Tí ò bá sí nǹkan kan mọ́, èèyàn ó mọ̀ pé èèyàn lẹ́nìkan àfọlọ́. Ẹ wo bí Abacha ṣe ṣoore fáwọn èèyàn tó láyé.
Níjọ́ àdánwò rẹ̀ dé, èèyàn mélòó ló dúró tì?
Allah.
Nínú ìtàn lónìí, tí wọ́n bá ń pè president Nàìjíríà tó ya ìka jù, Abacha ni ó kọ́kọ́ hàn. Ṣé kò sóore fáwọn èèyàn ni? Ó sóore, kò láwọn tó mọ̀ọ́re lẹ́gbẹ̀ẹ́ ni. Lẹ́yìn Ali Mustapha nìkan tó mọ̀ọ́re, ó dúró ti Abacha lójú ayé ẹ̀, wọ́n rán lẹ́wọ̀n, òtún dé, ó tún dúró tì.
Allah.
Mélòó èèyàn ni ó nírú ẹ̀? Kí ló dé tí wò ó dàbí ìyẹn? Kódà bẹ́sìn ò pa yín pọ̀. Mo ní Kírísítẹ́nì tó sọ̀rọ̀ fún mi rí láyé, mi ì lè gbàgbé ẹ̀, mi ì sì gba ẹ̀sìn ẹ̀. Ìyẹn ò sọ mí dọ̀tá ẹ̀ torí pé mi ò gba ẹ̀sìn ẹ̀. Arákùnrin tá a wí, ọba padà sọ́dọ̀ ejò. Nígbà tó wó tán, lọ́ba tó mú okùn ọ̀fẹ́ ti bọ̀rùn, ejò bá jáde. Ó ti pé ejò yẹn láìmọye ìgbà tẹ́jọ́ ọ̀dá ló mọ̀, àmọ́ níjọ́ tó fẹ́ parẹ́, ejò wá jáde.
Allah.
Ejò wá ní, arákùnrin tó fẹ́ kú. Ó ní bẹ́ẹ̀ ni, nígbà tí ò sówó mọ́ à ó lónìí náà lọ́jọ́ kú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Allah.
Ó ní dákun, mo wá bẹ̀ẹ́ ni, àìmoore tóun ṣe mistake ni, àwọn èèyàn náà tí òun. Ejò wá dá lóhùn pé wàkàífà àwùjọkà wà á dá àtàrùfàṣì.
وهذا أثر فاسق.
Bó o la ṣe tún fẹ́ jọ ṣàṣepọ̀ tá a fi tún yọnu síra wa? Ó bínú mọ níwọ̀n.
Allah.
Ó ṣe sùúrù nígbà tó yẹ kó o ṣe sùúrù. Ojú àpá àké ọjọ́ yẹn ó nìyí lọ́rùn òun yìí kò parẹ́.
Allah.
Bó o ló ń ṣe tó fẹ́ trust ẹ mọ́?
وكيف أواودك
Wàhádà
وهذا أثر فاسق.
Tó bá wá rí bẹ́ẹ̀, Muyideen, Ọlọ́run ò ní jẹ́ kó máa padà sí ibú mọ́.
Àmín.
Kò ti tún padà síbi wọ́n ti ń ta tẹ́tẹ́, Ọlọ́run má jẹ́ kí tẹ́tẹ́ ọtẹ jálẹ̀ jálẹ̀.
Àmín.
O ti padà síbi wọ́n ti mú tí, Ọlọ́run má jẹ́ tí ó tí ọ. O ti padà síbi wọ́n ti mú gbó, Ọlọ́run má jẹ́ ọwọ́ gbó kán.
Àmín.
The only solution, mọ́sá ìmoore fẹ́ni tó sóore fún ẹ. Níjọ́, according to biblical history, níjọ́ tí Judas tó fi Jésù hàn tó gba owó, ó rò pé òun ti di star, òun ti dolóríire ni.
Allah.
Níjọ́ tó fi Jésù hàn tó ní kán mú kán lọ pa, ó rò pé òun ti dolóríire ni. Ó gba owó yẹn, kò lè padà náwó yẹn láyè, tó ló padà rí pé owó àdánwò ni. Orúkọ Judas ò parẹ́ dò ní àárọ̀ yìí. Google ẹ̀ pé the greatest betrayer in the world, orúkọ Judas ni ó jáde.
Allah.
Bó o ní ó ṣe jẹ́ àwọn ọmọ tí wọn ò mọ̀gbà tó ń ṣe nǹkan kan wá débì kan kán á sọ fún ẹ pé ah, àwọn ọmọ aláìmoore ni. Báwo ni ó ṣe jẹ́ kẹ́lòmí ò tún fẹ́ràn ẹ lọ́wọ́ lọ́la kọ́ wá fẹ́ bínú nítorí pé nìyẹn ṣe ọ́ kán wá ní tó o tún dé? Bó o ṣe ṣe fún Àgbàlá Gabriel, má ṣe bẹ́ẹ̀ fáwọn bí o.
Allah.
Àwọn ògbàgbẹ̀rẹ̀ ànígbà fún ẹ o. Irú ẹ̀ ó ṣẹlẹ̀ nínú ayé tí wọn bá láwọn fẹ́ bá wọn pa, àwọn fẹ́ bá yín parí ẹ̀, gbàgbé gbogbo supporter tí ń support ẹ̀. Ibo ni á wà lẹ́sẹ̀ títì nígbà tó ń ta chájà? Kí ló dé tí wọn ò lọ́mú ẹ̀? Ibo ni wọ́n wà? Èmi gan mo lè má mọ̀ pọ̀ ń ta chájà ní Ìwó Road bẹ́ẹ̀ tí n bá kọjá, tí n bá rí ẹ, kí ló dé tí mi ò pè é nígbà yẹn? Wáì tó jẹ́ pé mi nísìnyí màá sọ fún ẹ pé kó o pa bẹ̀ yẹn tì, lọ́ọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́ọ́ mú oore fẹ́ni tó mú oore. Ọ̀ wá rí rúmọ̀ tí ń lọ lábẹ́nú tí wọn láwọn ìjọ Islam wọn ti pè é, kò sí ní tó burú. Ọ̀rọ̀ ẹ̀sìn, òǹkàlùkù ọmọ dánámọ́ tiẹ̀ kó lè bá a jò ní. Mo ti sọ fún ọ̀kan nínú ọ̀rọ̀ ọmọ ìyá mi tí mo gbọ́ pé ó ń gbìyànjú yẹn, tọmọkùnrin yóò bá gba Islam, ẹ mọ́ fọ́ọ̀sì ẹ o, ó léwu o, yóò padà fi Islam ṣẹ̀sìn ní tẹ́ ẹ bá fọ́ọ̀sì ẹ wọnú Islam o.
Allah.
Ẹ jẹ́ kó reason fúnra ẹ̀ kó n fẹ́ sí Islam. Tá a bá lóore tá a sì fún ẹ sí fún. Rumour tán gbé kiri páwọn kan láwọn ràn ní Mẹ́kà, irọ́ ni. Kò sẹ́ni tó ràn ní Mẹ́kà, kò sẹ́ni tó promise ẹ̀. Ìyá olóríire tó lóun ó ṣe lóore yẹn, ìyá yẹn láníyàn rẹ ni.
Allah.
Àfa tó dá sọ̀rọ̀ ẹ̀, àfa yẹn náà láníyàn rẹ ni, kò láníyàn bú.
Allah.
Àníyàn pé kó ṣe dáadáa síbi tó ti róore, àmọ́ tó bá fẹ́ gba Islam, ààyè ń bẹ làníyàn tá àfa yẹn náà ni. Wọ́n láníyàn burú, kò sẹ́ni tó promise ẹ̀ ní hajj. Mo ti wá díẹ̀ dópin níbi mo jókòó sí iná. Inú ẹni tó rò pé òun lè ṣe dáadáa fún ẹ láyé lèmi náà wà náà. Àmọ́ bò ní ṣe trust ẹ pẹ̀lú tó ṣe fàgbàlá Gabriel.
Allah.
Èmi náà ò ní fẹ́ trust ẹ tán náà, despite the fact pé mùsùlùmí ni mí, orúkọ mùsùlùmí ló jẹ́, ó sì ṣe Islam òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí náà, Muyideen, Ọlọ́run ò ní pa náà mọ́lẹ̀.
Àmín.
Ògo ẹ̀ tó fẹ́ búyọ, tó bá jẹ́ páwọn ọ̀tá àdílé ni wọ́n dìde sí ọ láti da mọ́tàsí rẹ rú, Ọlọ́run ní jẹ́ kó dàrú.
Àmín.
Tó o bá fẹ́ ṣe Islam, àyè ń bẹ fún ẹ. Ṣe Islam lọ́nà ọ̀tọ̀, mọ́ link Islam mọ́ ti ń bẹ́ lẹ̀ yìí. Ọ̀rọ̀ aláìmoore ni ti ń bẹ́ lẹ̀ yìí o. Ọ̀rọ̀ asóore àtàláìmoore ni ti ń bẹ́ lẹ̀ yìí.
Ní tìtorí tiẹ̀, Oríyọmí Hamzat tí gbogbo èèyàn mọ̀ yìí pé intention tó gbé dání, intention tó dání, wo bá àárín àwọn olólùfẹ́ méjì ti fẹ́ dà nítorí tiẹ̀ náà ni. Èmi bẹ́ẹ̀ lu Mẹ́kà pẹ̀lú ògo Ọlọ́run, bóyá ọjọ́ kẹrin Àràfá ni màá wọ Nàìjíríà. Tèmi náà bá dé, màá rí ẹ, màá pè ẹ́. Àwọn èèyàn ó ti tún ṣiṣẹ́ jìnnà lórí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì. Àgbàlá Gabriel, ọmọdé lọ́lọ́run rí ẹ kó tó gbé ipò yìí fún ẹ o. Ó gbọ́n ju àwọn pásítọ̀ ẹgbẹ́ ẹ lọ o, ó dẹ̀ lè smart jọ Ọlọ́run tó dá ẹ lọ. Tó bá mọ̀ pé kì í sọgbọ́n orí ẹ, Ọlọ́run ló ṣe ẹ bẹ́ẹ̀, padà fa ọmọkùnrin yẹn mọ́ra. Àwọn tó bá jẹ̀tọ́ ẹ̀ kó fún un, ní tó bá lóun ọ̀fẹ́, dá padà fún un. Kò ṣe dandan ká humiliate èèyàn torí bá fẹ́ sóore fún o. Tá a bá humiliate èèyàn, ọ̀rẹ́ tó bá fẹ́ sóore fọ́rẹ́ tó wá kọ́kọ́ yẹ̀yẹ́, bó bá padà sóore yẹn, kò ní mọ iye oore yẹn mọ́ o. Fa ọmọkùnrin yẹn mọ́ra. Ìtàn ti kọ ẹ̀yin méjèèjì pọ̀, super glue lẹ́filẹ̀pọ̀ àti sìmẹ́ǹtì. Fa mọ́ra, ṣe dáadáa nínú ayé ẹ̀ kó lè bá a wà nínú ìtàn, pàápàá jùlọ the spiritual aspect of the problem tọmọkùnrin yẹn ní, because surely ọmọkùnrin yẹn ní spiritual problem. Gbìyànjú bọ́lá wọn sì bá lé spiritual problem yẹn lọ. Bí bẹ́ẹ̀ kọ́, kò síbi tó bá dé, nǹkan yẹn ọmọ repeat rẹ̀. Yóò dẹ̀ máa wà nínú ìtàn pé ìwọ ló sọ pé ó ṣe tó lè ṣe é. Kódà àwọn èèyàn padà sọ pé ń gbò kúrò lọ́dọ̀ ẹnì kìíní yẹn tó worse. Torí téèyàn bá kúrò nínú àdánwò, téèyàn bá mú yàn kúrò, tó ń tọ̀ bá ìpadà bẹ̀, yóò worse ju ti bá bọ̀ lọ. Ara yóò wá ní fojú aláìmoore wò ó mọ́. Ìwọ lókùn tí wọ́n máa wá pè lẹ́ni tí ò láṣeyọrí lórí iṣẹ́ tó lóun gbé dání. Ìwọ lókùn tí wọ́n máa wo. Nítorí náà, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ ẹ̀yin méjèèjì. Mo á bẹ̀ gbogbo ẹni tí ń rúná sọ̀rọ̀ yìí látòkè délẹ̀, ẹ má bù Muyideen mọ́ nítorí Ọlọ́run. Ẹni tó má tùpà lọ́wọ́, tí afọ́jú tó mú láńtà lọ́wọ́ tó jábọ́ lọ́wọ́ ẹ̀ tó sì fọ́, ntọ́ fọ́ lọ́wọ́ ẹ̀ ti ju láńtà lọ́wọ́. Ẹ má blame ẹ̀ nítorí láńtà. Nítorí ẹ bá rí physique Muyideen bí ṣe ń sọ̀rọ̀, èyàn ó pìtì ẹ̀, èyàn ó mọ̀ yìí pé problem kan wà nínú ayé ọmọkùnrin. Ẹ jẹ́ ká jọ bẹ̀ Ọlọ́run kọ́lọ́run ó mú problem yẹn kúrò. Àmọ́ bí tọmọ tiwa náà ó dé, àmọ́ rìn tọmọ tiwa náà ó rìn, kọ́lọ́run dáwọn ọmọ wo rìn dáadáa ni. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀. Ẹ má ṣe pè fún Muyideen má àtọ́. Ẹ káànú ẹ ni, ẹ ṣàdúà fún ni. Mo dẹ̀ bẹ̀ Muyideen kó náà padà síbi tí wọ́n ti sóore fún kọ́ mọ́ fà ìmoore kú mbẹ́. Mo dẹ̀ bẹ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, Ọlọ́run rí ẹ lọ́mọdé kó tó gbòòrè sọ́dọ̀ rẹ o. Gbọ́njọ́ Ọlọ́run lọ o. Nǹkan kékeré lọ́lọ́run fi máa ń dán yàn wò. Ọlọ́run ní tiẹ̀ wò. Àgbàlá Gabriel ò ní wó, ò ní dẹni ẹ̀yìn, ò ní dẹni ìgbàgbé. Gbogbo àwọn tí wọ́n ń péjọ bíríkótó láti tiẹ̀ wó, Ọlọ́run ní tiẹ̀ wó. Lójú ẹ̀mí wọn ó tún máa ga sí i. Muyideen, lójú ẹ̀mí ìyá tó bí ẹ ló ti ṣe rere. Màmá dáadáa tó wà ní Lẹ́kì yẹn, Ọlọ́run jẹ́ mi màmá náà gùn tí ó fẹ́ ṣe ẹ́ lóore. Kò sí ẹ́ lóore nítorí ipò ṣàìmoore o. Ó wò wípé bó láyé rẹ ó ṣe balance padà níyà yẹn fi fẹ́ sóore. Mo sì gbọ́ lẹ́nu àfáà dáadáa tó jẹ́ ẹni tó ṣe agbátẹrù ẹ̀rù yẹn. Ẹ má lọ ọ̀rọ̀ yìí mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ àwọn mùsùlùmí wọ́n rán ìyá oníkùránì, wọ́n rán ní ájì, ẹ wọ́n tún fẹ́ gba eléyìí kọjá ntẹ́ ń wí yìí. Àwọn tí ń kírun gan tààrà mélòó wọn láti ìríran ní àjì ká tó wá sẹ́ni tí ò kírun tó sẹ̀ fẹ́ gba Ìsìláàmù. Àìmọye ẹni tẹ́mi kan mo ti promise ẹnìkan rí lórí ọ̀rọ̀ hajj, bẹ̀tí ńgbà tí mo gbọ́ wípé Ìsìláàmù rẹ̀ ò rinlẹ̀, mo sọ fún ni pé máa ronú nǹkan mi tí máa ṣe fún ẹ. Hajj kọ́ lọ́rọ̀ ẹ̀ kàn, kò sẹ́ni tó promise ẹ̀ ní àjò. Wọ́n fẹ́ tún ayé ẹ̀ ṣe ni. Ntí ó wàá jẹ́ pride fàgbàlá Gabriel ni kò náà lọ́wọ́ sí pé káyé ọmọkùnrin yẹn ó balance padà. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ yìí, àdúrà yóò gbà kalẹ̀ o. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ dákun, ẹ já fáwọn méjèèjì sílẹ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn ó yanjú, ọ̀rọ̀ tí yín náà ó yanjú, ọ̀rọ̀ yín ò ní dàrú, ara yín ò ní dójú láwọn ọmọ yín. Ẹni ó ti jókòó nù ìdílé yín, ara yín ò ní tiwó. Etí ò tí ì jókòó, Ọlọ́run ó fà gòkè. Wọlá àlù mímọ́ tí mo wà yìí, wọlá àyè àlùbáríkà tí mo wà yìí, wọlá over 3 million àwọn èèyàn tí wọ́n ti wọlé sílùú yìí fún hajj, wọlá àwọn míì tí wọ́n tún wọlé bí over 3 million míì tí wọ́n tún wọlé fún hajj ọdún yìí. Ọlọ́run ò àfi ọlá gbogbo àpọ́nlé tí ń bẹ lára Kàábà bẹ̀rẹ̀, bá ní bu omi ẹ̀rọ sí ọ̀rọ̀, bá ní bu omi ẹ̀rọ sí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ má pè lọ́rọ̀ ẹ̀sìn, ẹ má pè lọ́rọ̀ ẹ̀sìn. Tẹ́nìkan bá pè lọ́rọ̀ ẹ̀sìn, ẹbí léèrè pé èèyàn mélòó lòun ti lọ mú títì tó táyé ẹ̀sìn nínú ẹni tí mú yàn títì tí ń táyé wọn ṣe lórí Yomi Hamzat wà.
Ẹnu tí ẹ sì gbọ́rọ̀, because lọ́ọ́ ti pẹ́ tóun ti ń kọ́yàn títí títí ń táyé wọn ṣe. Àgbàlá Gabriel pé Oríyọmí Hamzat, ọ̀rẹ́ lẹ́jọ́ jẹ́, ẹ̀gbọ́n àtàbúrò lẹ́jọ́ jẹ́, aláṣeyọrí lẹ́yìn méjèèjì jọ jẹ́. Aláṣeyọrí ò gbọ́dọ̀ bínú ara wọn. Ẹ gbà yí pé ikú tó pa ọdẹ, òun ló gbápò ẹ lọ. Ọmọ akéwùgbẹ́rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà á.
Àgbàlá Gabriel, ẹ fọ̀rọ̀ ọmọ yẹn, ẹ fi sí ọ̀rọ̀ afúrúgbìn tí Bíbélì wí no, ọmọ onínàkúnà nínú Bíbélì tó gba ogún bàbá ẹ̀, tó gba ogún tiẹ̀, tó lọ, tó ná tán, tó wá padà. Nínú Bíbélì, bàbá yẹn ò lè, ó tún gbà sọ́dọ̀ padà ní. Afúrúgbìn lọ̀rọ̀ oore. Ẹ ṣe oore síbòmíì bí òwe afúrúgbìn ní ti Jésù nínú Bíbélì. Àwọn kan bọ́ sórí àpáta, àwọn kan bọ́ sórí yanrìn, àwọn kan bomi lọ. Èyí tó bá bọ́ sórí yanrìn, ẹ bomi rín kọ́ má bàa túkùrù padà. Ẹ máa ṣoore fún yàn, not because of your religion but because of humanity. Ọmọ akéwùgbẹ́rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà á.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere
nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ̀ hùwà rere
nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la láyà Olúwa.
Ẹni fẹ́ ra lé, ẹ bá dé sí Akéwùgbà Gold dòwò pọ̀. Ẹ̀yin tẹ́ ń bá wa ara lẹ̀, bá wa ara lé, lẹ́ ń jẹ́ ká máa bùgá.